Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ní Yomi Ṣọkọ Èkó. Mo kàn fẹ́ advice àwọn tó bá ti pé 50 ọdún jù bẹ́ẹ̀ yẹn lọ. It's just a precaution. Anybody tó bá ti wà over 50 years old is very, very, very important ká lọ rí doctor wa pé kó check heart wa. Very, very important, very, very important. A gbọ́dọ̀ máa dúró kí nǹkan ṣe wá ká tó rí doctor, because at even 40 upward, there's wear and tear on every part of our body, so a ní láti ṣàbójútó sí. It's just an advice. And for me too, yẹ kó check ọkàn wa, heart wa, because there's a lot of things tó yẹ pé they are silent killers, tó yẹ pé a kì í kọbi ara sí. A ti máa warn ní wa, but a kì í kọbi ara sí. Yẹ ká check heart wa every year pẹ̀lú doctor wa if you are over 50 years old. Another thing ni pé if you are over 50 years old tó ń wa mọ́tò, especially ní America and bí, please adhere to rules and regulation. Then adhering gbà míì, tá bá wa mọ́tò lórí freeway, especially freeway, because ó dà pé I don't even remember, one is slow lane, one is fast lane. Please, ẹ jẹ́ ká máa wa mọ́tò ní slow lane. Nothing about going in the fast lane pẹ̀lú wa nísìn. Then tá bá fẹ́ wọ inter bí like junction, please, please, please stop, because àwọn míì máa ń fi stop sign sí. Kì í ṣe pause o, stop, completely stop. Wọ̀tún wòsì, kó tún wá wọ̀tún again. Count 1 to 10 inside you. After counting, tún wo ọ̀tún, tún wo òsì, tún wo ọ̀tún again before you move on. Then àwa míì, a ní mọ́tò tó jẹ́ pé tí wọ́n bá pè wá, á yọ lórí fóònù ẹ nínú mọ́tò wa, a lè bá wọn sọ̀rọ̀, a nídìí láti gbé fóònù dání. But àwa míì à ní, tí wọ́n bá pè wá, Ọlọ́run ń jẹ́ kó pè wá ní pàjáwìrì o, ká má lọ fi ẹ̀mí wa dí o. Má máa wa mọ́tò kó máa wá fóònù nínú báàgì ẹ̀, please. Or tí fóònù ẹ jábọ́, àwọn tó pè ẹ́ yẹn, wọ́n lè pè ẹ́ padà o, or kó park síbi tó safe, tó yẹ pé alẹ́, ibi tí iná wà, park kó pè wọ́n padà. Ọlọ́run ò ní mú wa o. Bóyá ká bójútó ara wa. A ti fẹ́ tún wọ December nsìn. Ẹ yẹ ká tọ́jú ara wa. If you are over 50, go for your physical, very, very compulsory. Kì í ṣe ìgbà tí nǹkan bá ṣe wá láti wá máa sọ pé wọ́n fi ṣe wá ni. Wọ́n fi àìsàn ṣe yán o. Àbíkítà wa ló máa ń fa àwọn àìsàn míì o, because tá bá ti tó age kan, á láti máa get eyesight wa, ká máa check ẹ̀, etí wa, ká máa check ẹ̀. But everything ó máa dwindle dwindle, ọpọlọ ó máa dwindle. Ẹlòmíín sìn, wọ́n ń lo oògùn fún memory. Ẹsẹ̀ wa ó máa dwindle. Ẹlòmíín tí ń lo cane, ẹlòmíín ń lo walker, ẹlòmíín ń lo wheelchair, wọ́n fi ṣèyàn. Ẹlòmíín á ní white man disease. Kò sí nǹkan tó ń jẹ́ white man disease o. Kò sí nǹkan tó ń ṣe white man tó ń ṣe dúdú o, torí ibì kan náà ni gbogbo organs wa wà o. Ẹ̀jẹ̀ wa náà red ni, kò green, kò blue. Tiwọn náà red ni, kò green, kò blue o. Ọlọ́run ò ní mú wa. But physical exercise, eat well. Kò sẹ́ni tó máa sọ pé òun ò ní stress o, but àfọwọ́fà stress mi, ó máa ń pọ̀ ju ẹ̀mí èèyàn lọ o. Jẹ́jẹ́ ni wàhálà máa jókòó. Tá a bá open door, wọn ni wá bá wa nú ilé o. Tó bá mọ̀ pé èèyàn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ni, ó máa ń stress ẹ, kò bring peace to your life, please má gbé fóònù wọn o. Má gbọ́rọ̀ ẹlẹ́rùrù kó fa tiẹ̀ sọ́wọ́ o. Advice ni o. I'm doing it now. Tí n bá wo fóònù, tí n bá rí i pé onítàn yóò máa spoil day mi, mi ní gbé o. Ìjọ́ tí n bá ráyè tí mo fẹ́ ro ẹjọ́, màá gbé, but tí n bá ní nǹkan gidi ṣe, mi ní gbé fóònù o. O ò bá bínú pé ò pè mí mọ́, má pè mí mọ́ o. Kọ́lọ́run ṣáà ti máa pè mí kí n ti máa gbúrò Ọlọ́run lójú o.
Gbogbo ohun tá a ti ṣe sẹ́yìn, nothing to show off ni o. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, àròyé, mo máa tọpinpin ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹlòmíà tọpinpin ọ̀rọ̀ ọlọ́rọ̀ bá a gbàgbé tiẹ̀. Kọ́táyé bá sọ̀yàn dà ló máa fi búyàn o. Go for your check up o. Mammogram wà ń bẹ fobìnrin o. Pap smear wà ń bẹ o. Tó bá ń bleed jù, obìnrin tó ń bleed jù, tẹ́jẹ̀ ń jáde lára ẹ bíi clot, lọ rí doctor ẹ o. Tó bá ti dàgbà, tí ń ṣe pé o fẹ́ bímọ, tó bá sọ pé àwọn fẹ́ gbé gbogbo ilé ọmọ, jẹ́ kó gbé o. Kò sí nǹkan tó fi ń ṣèyàn o. Ọlọ́run má jẹ́ a bleed kú o. It's just an advice. Ẹlòmíì á ní òun ò lè ṣe hysterectomy, òun ò lè ṣe. Tó bá ti dé certain stage, tí ṣe pé bóyá òun wá ọmọ, àwọn ọmọ ẹ ti ń bímọ, you better do it. Ọlọ́run ò ní mú wa o, kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa o. Advice for everybody ní o, including me too. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out, ire o.